Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ bá ti ń wò mí. Ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ̀mí ìfi ẹ̀yin tèmi wọlé lọ́tẹ̀ yìí. Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Lónìí, eléyìí tí mo mú wá fún yín, ilẹ̀ ní ilẹ̀ alápò ìkà, ilẹ̀ alápò ire tọmọ aráyé ń pè lálápò ìkà. Òun ni mo mú wá fún yín. Ta ló kọ eléyìí? Ọmọ wa ni, sister wa ni, ẹ̀gbọ́n tiwa ni, àbúrò tiwa ni, Zainab Bakare. Ọlọ́run mi mọ̀ pé the lady get sense like this o. Ẹ gbé fún, ẹ gbé kudos mẹ́ta fún Zainab Bakare náà. Ẹ jẹ́ ká kọ́kọ́ yìn ná. Gbòòsà kudos, gbòòsà kudos, gbòòsà kudos. Ọmọ ọlọ́mọ Zainab Bakare, ó ṣiṣẹ́ takuntakun nínú ẹ̀. Ẹ mọ̀ wípé irú generation wọn yẹn, ìyẹn mọ̀ wípé gẹ́gẹ́ bí obìnrin tó tún jẹ́, ìyẹn mọ̀ wípé wọ́n lè ṣe irú eré àgbéléwò báyìí. Ẹ̀yin Tọpẹ́yẹmí, ǹjẹ́ ẹ̀yin ti wo ilẹ̀ àfọ̀kọ́yẹrí, ilẹ̀ ọ̀gẹ́rẹ́? Ṣe ti wò ó? Tí ẹ bá ti wò, ẹ tara ṣàṣà báyìí kẹ́ lọ sórí ìkànnì Zainab Bakare. Ibẹ̀ lẹ ti máa rí fọ́nrán àti eré àgbéléwò yìí, ibẹ̀ lẹ ti máa rí wò lóní kíkún. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tèmi, fáwọn tá a ti wò, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ̀. Mo gbádùn eré àgbéléwò yìí gidigidi gan nítorí wípé ó yẹ kẹ́ ẹ ti mọ̀ nǹkan tó bá ti jẹ́ nípa àṣà, èmi máa ń fẹ́ràn ẹ̀, tó jẹ́ pé wọ́n mú wa lọ sí ilé bí kán a lè mọ àwọn àṣà wa, kí a lè mọ àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ láyé ìgbà yẹn. Òun ló túbọ̀ jẹ́ kí n fẹ́ràn eré àgbéléwò yìí. Ẹ jẹ́ ń lọ kí á pa kí n sáré dárúkọ orúkọ àwọn tó wà nínú eré àgbéléwò yìí. Àwọn bàbá wa, ẹ̀gbọ́n tiwa, bàdá wa Ọdúnládé Adékọ́lá wà ńbẹ̀, Múyìwá Adémọ́lá, Wùnmí Ajíbóyè, gbogbo wọn báyìí ni wọ́n wà nínú eré àgbéléwò yìí. Ṣé wàá rí i, wọ́n kíkú kí ọba nílọ̀ nínú eré àgbéléwò yìí. Ọba kábíyèsí, nígbà tí a máa kọ́kọ́ rí láti bẹ̀rẹ̀, a rí pé ilẹ̀ ń bínú. Kí ló ṣẹlẹ̀ tí ilẹ̀ ń bínú? Ah, àṣé kábíyèsí ńlá là ni. Kábíyèsí wá pé ẹni tó máa ń dífá wípé kí ló ṣẹlẹ̀. Wọ́n ní ọdún oge tó ń bọ̀ lọ́tẹ̀ yìí o, kí wọ́n ṣe kí ni, kí wọ́n má ṣe. Àmọ́ kábíyèsí fárígá torí wípé kí ló ṣẹlẹ̀? Ẹ̀gbọ́n kábíyèsí, ó ti sọ pé ó dà pé ó ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ pé kí wọ́n má ṣọdún oge. Kábíyèsí wá wò wípé ẹ̀gbọ́n òun yẹn ló ń lọ gbá àlùmọ̀kọ́rọ́ yìí pé òun lọ́ba náà, kò ń ṣe ẹ̀gbọ́n òun lọ́ba. So báwo lẹ̀gbọ́n òun ṣe máa fẹ́ pàṣẹ? So kò ní lè work, ìyẹn ò ní lè ṣe kí ni, kò lè possible. Ẹ̀yin tèmi, bí ó ṣe ń lọ, ó ṣáà ń lọ ṣá débi wípé nígbà tó di ọjọ́ ọdún oge, àwọn kan ṣìra wọn mú torí wípé ọdún oge yẹn, ibẹ̀ ni wọ́n ti máa ń ṣèyàwó. Wọ́n máa bo ọkọ lójú, wọ́n á bo ìyàwó lójú, wọ́n dẹ̀ máa ń pọ̀. Wọ́n á wá fọwọ́ pa wọ́n lára, wọ́n á wo ilé tó jẹ́ ọkọ wọn nínú ẹ̀. Ẹni tí orí ẹ̀ bá bá a ṣe tó mú ọkọ ẹ̀ gangan, as in tó mú ẹni tí wọ́n jọ ń date ara wọn gangan, ìyẹn ló mórí bọ́, wọ́n choose right. Àwọn tí wọ́n bá ti ṣe kínní, wọ́n mú wrong náà dẹ̀ nìyẹn. Kí n tó wá dé ibẹ̀ yẹn, kábíyèsí ti pe aláwo míì kó bá wọn ṣe, kó bá wọn dífá wípé kó bá wọn ṣètùtù wípé ọdún oge táwọn fẹ́ ṣe yẹn, ó gbọ́dọ̀ ṣe kíni, ó gbọ́dọ̀ ṣeé ṣe. Ẹ̀yin tèmi, kí n má dọ̀rọ̀, kí n má dènà pẹ́nu. Wọ́n ṣe ọdún yìí o, àmọ́ ní ọjọ́ ọdún oge yẹn, àwọn kan ṣera wọn mú. Àwọn ọkùnrin àtobìnrin tó ti jọ ń bára wọn bọ̀ láti kékeré, nígbà tán ṣèyàwó tán ni eléyìí ń ké, ọkọ ń ké pé ìyàwó òun gangan lòún fẹ́, ìyàwó náà ń ké, ó ní oyè ọkọ òun lòún fẹ́. Ká ṣáà máa káfà lọ káfà bọ̀. Ìyàwó tó ṣi ọkọ mú, ó padà gbà kámú sí ọ̀dọ̀ ọkọ. Àmọ́ ṣe wá rí ọkọ tí ó ṣìyàwó mú yẹn, ó ní pé láà, òun ò ní gbà sẹ́ pẹ́rẹ́sẹ́, ìyàwó òun yẹn lòún gbọ́dọ̀ fẹ́. Ibi tó ti wọ́n tó ti fi ń fọkọ ṣe yẹ̀yẹ́, ibẹ̀ ló ti la ẹsẹ̀ mọ́lẹ̀, ló ti ń pe ilẹ̀ láì mọ̀ wípé ilẹ̀ tóun ń pè yẹn, ó máa jẹ́ nǹkan, torí ilẹ̀ tó wá pè yìí pé sẹ́ tóun bá gbá ìyàwó òun, òun ò ní sinmi. Ó lọ sí ìlú tí wọ́n fẹ́ yàwó lọ, wọ́n padà lù ú bọ̀ ni. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, kí ló máa wá padà ṣẹlẹ̀? Ilẹ̀ ti gbọ́ torí wípé nígbà tó ń la ilẹ̀ lábàrà, tó ń fi ẹsẹ̀ lálẹ̀ wípé tí òun ò bá gbà ìyàwó òun, kílẹ̀ ṣe gbá, kílẹ̀ ṣàwó fóun. Kí ló máa ṣẹlẹ̀ ní apá kejì? Èmi àti yín, ibi tán fi wá sí rèé o. Ẹ̀yin Tọpẹ́yẹmí, kí lẹ̀yin lérò wípé ó máa ṣẹlẹ̀? Ẹ jẹ́ kémi sọ nǹkan tèmi kọ́ nínú eré àgbéléwò yìí. Èmi lérò wípé kábíyèsí wípé ó bùkù láwọn ibì kan, torí wípé nígbà tí olórí àkọ́kọ́ ń bá sọ̀rọ̀, ẹ dẹ̀ rí olórí ẹ̀kejì náà. Olórí ẹ̀kejì ní mission tiẹ̀, torí pé òun fẹ́ di olórí obìnrin àkọ́kọ́. Òun ni tiẹ̀ tó fi ń sọ àwọn ọ̀rọ̀ tí ò yẹ kó sọ fún kábíyèsí. Ó yẹ kí kábíyèsí náà kó gba ọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀, kó gbé yẹ̀wò pé á ṣáà ní nǹkan tó rí, torí pé kábíyèsí náà dẹ̀ ó ti lálàá, ó ti rí àwọn nǹkan yìí. Kò yẹ kó ṣe kí ni, kò yẹ kó kọtí ìgbọ̀n, kò yẹ kó kọtí ikún Sí nǹkan ọ̀rọ̀ tí Ifá sọ. Òun ló ti wá ṣe nísìn. Àmọ́ nǹkan tó máa ṣẹlẹ̀, bóyá ilẹ̀ máa padà máa gbé wọn mì ní o, àmọ́. Ẹ̀yin tèmi, èmi á sọ pé kábíyèsí tí ó kọ etí ìgbọ́n òun ló fà á tí gbogbo rúdurùdu yìí fi ń ṣẹlẹ̀. Tí a bá wà nípò gíga àbí tí a bá wà nípò àṣẹ, ìyẹn ò sọ wípé tí àwọn ẹlòmíì bá ń sọ̀rọ̀ létí wa àbí tí wọ́n bá mú bí àbá wá, ìyẹn ò sọ wípé kí a má gbé yẹ̀wò. Ìyẹn ò sọ wípé bẹ́ẹ̀ náà ni wọ́n ní làákàyè. Ìyẹn ò sọ wípé bí èèyàn ṣe jẹ́ olórí yẹn, èèyàn lèèyàn gbọ́n tán. Ó yé yín, ẹ̀yin tèmi, nǹkan tèmi rí kọ́ nìyẹn. Ká máa retí apá kejì. Ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ̀yin tèmi, tẹ́yin bá fẹ́ wo apá kejì, tẹ́ wá wò wípé ẹ ti máa busy pẹ̀lú life, ó yé yín, ẹ̀yin ṣáà kọ apá kejì sínú comment section yẹn, abala ìrántí. Tí ó bá ti wá ń jáde báyìí, èmi á ṣe kí ni? Èmi á ta yín lólobó, màá ṣe kí ni? Màá tẹ àtẹ̀ránṣẹ́ sí yín wípé wọ́n ti ń ṣe àfihàn ilẹ̀ apá kejì lórí Zainab Bakare TV, pé kẹ́ ẹ lọ wò ó ní kíkún bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni tèmi nìyẹn. Ẹ mọ̀ pé alárìnká of YouTube wà ní mí. Àwọn máa ń rìn káàkiri ni, àwọn rìn káàkiri orí YouTube ni láti lè ṣe kí ni, láti lè sọ fún yín pé wọ́n ti ń ṣe àfihàn eré àgbéléwò báyìí, wọ́n ti ń ṣe báyìí. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí, owó tẹ̀yin fi ra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín báyìí ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó ń rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ̀yin tèmi, ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin tèmi, ó dàbọ̀.